Aláròye máa wí o.
Ǹjẹ́ ẹ̀yin rí ẹ̀kọ́ tó wà nínú ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun yìí? Ọ̀pọ̀ ọjọ́ ló wà nínú ìtàn Nàìjíríà tó jẹ́ mánigbàgbé. A ní ọjọ́ tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, October 1. A ní ọjọ́ tí Moshood Ọláwálé Abiola dìbò ààrẹ tó dáa kan, June 12. Bẹ́ẹ̀ la tún ní ọjọ́ tí ètò ìṣèjọba democracy padà bọ̀ sípò ní May 29, táwọn ológun kángára wọn padà sí bárẹ́kè wọn gbogbo. Àmọ́ ọjọ́ kan ti tún wọnú ìtàn Nàìjíríà lórílẹ̀‐èdè yìí, August 15, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí ni ọjọ́ tí ìpínlẹ̀ kan láàrin ìpínlẹ̀ 36 dìde dúró bíi tíṣà tó sì bẹ̀rẹ̀ sí í kọ́ gbogbo Nàìjíríà lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ pàtàkì tí yóò mú àyípadà rere dé bá ọ̀pọ̀ nǹkan ní. Ìpínlẹ̀ Ọ̀ṣun là ń sọ̀rọ̀ nípa ẹ̀, níbi tí ètò ìdìbò sípò gómìnà wọn ti wáyé lọ́jọ́ Sátidé tó kọjá yìí ní. Ìpínlẹ̀ Ọ̀ṣun ló di tíṣà tó mẹ́gba dání tí gbogbo ọmọ Nàìjíríà sì ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, àwọn olóṣèlú àtàwọn aráàlú, àwọn tó ń ṣèjọba àti àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí, àwọn olùdìbò, àjọ tó ń ṣètò ìdìbò, àwọn agbófinró, ẹgbẹ́ alátakò àtàwọn asọ̀rọ̀sọ̀bótò ẹ̀dá, gbogbo wọn pátá ní ètò ìdìbò tó wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù August yìí kọ́ lẹ́kọ̀ọ́ o. Ẹ̀kọ́ tí kò ṣeé gbàgbé láéláé ni, kódà ẹ̀kọ́ tí irú ẹ̀ kò ṣẹlẹ̀ rí ni pẹ̀lú. Bá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, ọ̀nà méjì ló pín sí. Ẹ̀kọ́ àwòkọ́ṣe ń bẹ tí èèyàn yóò wò bí nǹkan ṣe ń lọ dáadáa sí, títọ̀hún yóò sì lè ṣe làákàyè pé bí irú nǹkan rere báyìí bá wùyàn, àfi kéèyàn tọ ọ̀nà tí dáadáa náà gbà, tọ̀hún yóò sì bẹ̀rẹ̀ sí kọ́ ìṣe rere tó fojú ara rẹ̀ rí ọ̀hún. Àmọ́ ọ̀nà kejì, ẹ̀kọ́ àríkọ́gbọ́n ni. Eléyìí kì í sábà rọrùn, nítorí nígbà téèyàn bá rí àtúbọ̀tán ọ̀nà aburú tàbí nǹkan àìdáa tó ṣẹlẹ̀, téèyàn rí ìjìyà, ìjákulẹ̀ àti ìfìdírẹmi, ìtìjú àti ẹ̀gàn tó bá àwọn tí nǹkan náà ṣẹlẹ̀ sí, làákàyè ẹni tó rí yóò ṣí, ìròrí rẹ̀ yóò sì kọ́ lọ́gbọ́n pé bí òun kò bá fẹ́ kí irú àbájáde burúkú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sóun náà, àfi kóun kọ́ ọgbọ́n lára àwọn tó ṣẹlẹ̀ sí yìí o. Ẹ̀kọ́ méjèèjì ni ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kọ́ọ̀yàn. Ọ̀dọ̀ àwọn olóṣèlú ni ẹ̀kọ́ méjèèjì ọ̀hún ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wọn náà sì ni ẹ̀kọ́ náà parí sí. Ó ṣe tán, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Àjàlá ta náà ni àwọn olóṣèlú. Ó ní ńbẹ́yìn náà ni ibi tí òṣèlú Nàìjíríà bá Nàìjíríà dé ní Nàìjíríà wà yìí. Kò sẹ́ni tí yóò jiyàn ìyẹn. Àmọ́ ohun tó dùn níbẹ̀ ni pé òṣèlú ọ̀hún ló padà di tíṣà tó wá ń kọ́ àwọn tó ń ṣe é lọ́gbọ́n nípìnlẹ̀ Ọ̀ṣun yìí. Ohun àkọ́kọ́ ni pé bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe lọ lọ́jọ́ Sátidé yìí ti fi hàn báyìí pé ayé tí àwọn olóṣèlú kan yóò máa jókòó síbì kan tí wọn yóò máa ṣọ́ ìgbà táwọn èèyàn yóò dìbò tán láti dabarú ètò ìdìbò ti kọjá lọ. Ó yẹ ká gbóṣùbà gidi fún àjọ elétò ìdìbò INEC lórí èyí. Ìdí sì ni pé bí àwọn èèyàn ṣe ń dìbò tán tí wọ́n ń ka ìbò wọn báyìí lójú ẹsẹ̀ níbẹ̀ ní ibùdó ìdìbò tí wọ́n ń pè ní polling unit náà ní èsì ọ̀hún ti ń gorí ẹ̀rọ ayélujára fún gbogbo ayé rí. Èyí ló fi jẹ́ pé ní ti ìdìbò Ọ̀ṣun yìí, bí ìbò dídì ṣe ń parí láago 2:30 tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ka ìbò, nígbà tí yóò fi di aago 3, èsì ìbò polling unit kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí í farahàn lórí ìkànnì INEC. Kò sì lọ kábọ̀ níbẹ̀, kò sí àkọparẹ́, rekete báyìí ni. Nígbà tí yóò sì fi di aago 6 ìrọ̀lẹ́, ó kéré tán èsì ìdìbò tó ju ìdajì lọ ti wà lórí ẹ̀rọ ayélujára. Ẹni tí yóò jáwé olúborí sì ti bẹ̀rẹ̀ sí í fojú hàn. Àfi ẹni tí kò bá ní fóònù tàbí kọ̀ǹpútà àgbélétan àti dátà nìkan ni kò ní í rí i. Àṣà pé kí àwọn jàǹdùkú kan lọ dènà de èsì ìdìbò tí wọ́n ń gbé lọ àbí kí wọ́n ṣàkọlù sí ibùdó tí wọ́n ti ń ṣe àròpọ̀ ìbò ti dohun ìgbàgbé. Èsì ìbò ń jáde bí wọ́n ṣe ń dì í ni. Béèyàn sì bínú lu kọ̀ǹpútà tirẹ̀ pa, kò lè lu ti gbogbo ayé pa.
Ẹ̀kọ́ pàtàkì míì ni pé kò sí àṣeyọrí tó dáa tó kéèyàn ṣiṣẹ́ sílùú tọkàntara. Èyí ló máa ń mú kí àwọn aráàlú nígbẹ́kẹ̀lé nínú ẹni. Ìgbẹ́kẹ̀lé kì í sì í ṣe ohun téèyàn lè fi owó rà. Jíjẹ́ gbajúmọ̀ ò kàn án, ṣíṣe ohun tí wọ́n ń retí lásìkò tí wọ́n ń retí ẹ̀ nìkan lóògùn ẹ̀. Bí aráàlú bá sì ti lè fọkàn tán ẹnìkan, kò sóhun tí wọn kò ní í ṣe tán láti dúró ti onítọ̀hún, kódà bí ọ̀run ń ya bọ̀. Àwọn iṣẹ́ àrítọ́kasí rere tí Adeleke ṣe láàrin ọdún 3.5 ìṣèjọba rẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun ní gbòógì ohun tó mú káwọn èèyàn ìpínlẹ̀ náà nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n sì ń sọ̀rọ̀ rẹ̀ ní rere. Ṣé ti àwọn òṣìṣẹ́ tí àwọn ìjọba tí wọ́n ti san ìdajì owó oṣù fún tóun dẹ́rìn-ín pẹ̀kẹ́ wọn ni, àbí ti àwọn ọ̀nà àti afárá abẹ́yẹfò tó ṣe káàkiri ìpínlẹ̀ náà, àbí ti àkùdé tó dé bá ìtẹ̀síwájú àti ìgbéga lẹ́nu iṣẹ́ ọba tóun sì ṣàtúnṣe sí gbogbo rẹ̀ la fẹ́ẹ́ wí ni? Bọ́mọ ẹni bá dára ká wí, bíi ká fi ṣaya kọ́, àríṣe sì làríkà, àríkà ní bàbá ìrègùn. Orin tó wà lẹ́nu àwọn aráàlú tó pọ̀ jù lọ ni pé Adeleke ṣe dáadáa. Bí aráàlú méjì bá dá síọ̀ rẹ̀ tí wọ́n ní dáadáa wo gan ló ṣe tí wọ́n ń pariwo, tàbí pé ìlú àbínibí rẹ̀ nìkan, ìyẹn Ẹdẹ, ló náwó sí jù lọ, èèyàn bíi 30 sí 50 ni yóò sì máa sọ pé ọ̀rọ̀ ẹ̀gàn nìyẹn sá, ọ̀tá ẹni kì í pa odù ọ̀yà. Ìṣèjọba rere Adeleke kò rújú, ìgboro ni ẹ wò. Èyí sì jẹ́ àwòkọ́ṣe fáwọn olóṣèlú. Kódà nígbà tí gómìnà ìpínlẹ̀ Edo pẹ̀gàn Adeleke pé ijó ló ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ jó, àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ ìyẹn Edo gan ló ń fún un lésì lórí ẹ̀rọ ayélujára pé háà, ó mà yẹ ẹni gbogbo kó dínwó aró bíi ti àtọ̀ọ́lé kọ́ o. Wọ́n ní àbí gómìnà náà ti gbàgbé bóun ti fi ilé sí kó tóó lọ sọ́sùn ni. Òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣàfihàn àwọn ọ̀nà ẹlẹ́rọ̀fọ̀ tó rí jágajàga káàkiri ìpínlẹ̀ Edo tí Monday Okpebholo kò yà sí, tó jẹ́ èébú ẹni tó ń jó tó sì ń ṣiṣẹ́ ìlú ló ń bá kiri. Oore ló pé ìkà ò sunwọ̀n. Ẹ̀kọ́ pàtàkì míì ni pé Adeleke kò fi irú ẹni tó jẹ́ pamọ́, bẹ́ẹ̀ ni kò jẹ́ kí ipò agbára kó sí òun lórí. Èyí ló sì fi jẹ́ pé ohun tí ìbá di àléébù rẹ̀ wá di nǹkan iyì rẹ̀. Níṣẹ́ ni èébú dọ́là fún un. Adémọ́lá fẹ́ràn ijó àti orin, ẹ̀bùn àdámọ́ni rẹ̀ ni, kò sì fi èyí bò. Bóyá ni gómìnà kan wà tó tí ì ṣàfihàn irú ẹ̀bùn bẹ́ẹ̀ lórí àlééfà ní Nàìjíríà yìí. Ká sòótọ́, ó ṣeé ṣe kéèyàn kọ́kọ́ rò pé ǹjẹ́ irú ẹni tí ijó àti ìlú rọ̀ lọ́rùn báyìí yóò lè síríọ̀sì nídìí iṣẹ́ ìlú bí? Ṣùgbọ́n Adeleke fi hàn pé òkú ò papọ̀ mọ́yàwó, bó ti ń jó ló ń ṣiṣẹ́. Ijó rẹ̀, ẹ̀rín músẹ́ rẹ̀, àgàgà bó ṣe máa ń káràmásìkí mọ́ ijó tó máa ń fi gbogbo ara jó bí ẹni pé ó ń ṣe ìdíje wà lára ohun táwọn èèyàn rẹ̀ tún fi nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní òun ni gómìnà tí inú rẹ̀ dùn jùlọ nílẹ̀ yìí nítorí kò sí àsìkò ìbànújẹ́ àti ìkárísọ fún un. Àwọn aráàlú ní inú àwọn máa ń dùn láti rí adarí àwọn bó ṣe ń dá àwọn lárayá ni. Ẹ ó rántí pé gómìnà Ọ̀ṣun ìjẹta Arẹ́gbẹ́ṣọlá náà ní irú ẹ̀bùn bẹ́ẹ̀, òun náà sì wà lára àwọn tí mẹ̀kúnnù ń gba tiẹ̀. Ṣé ẹ rántí pé ìgbà kan náà wà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà béèrè pé kí wọ́n fún òun ní gàárì àti ẹja àgbódò gbígbẹ gẹ́gẹ́ bí oúnjẹ ọ̀sán rẹ̀? Bẹ́ẹ̀ ó wà nípò ààrẹ nígbà yẹn o. Kókó ibẹ̀ ni pé wọn kò jẹ́ kí ipò ọlá náà paná ẹ̀bùn àdánidá tí wọ́n ní tàbí kí wọ́n máa díbọ́n fi ohun tí wọ́n jẹ́ pamọ́. Ẹ̀kọ́ míì tí Ọ̀ṣun kọ́ gbogbo ọmọ Nàìjíríà ni pé ọwọ́ aráàlú ni agbára wà lóòótọ́, àwọn olóṣèlú ń yá a lò ní. Ìyàtọ̀ ibẹ̀ kàn ni pé nígbà tágbára bá bọ́ sọ́wọ́ àwọn aláṣẹ, wọ́n á lò ó bí wọ́n ṣe fẹ́, bóyá sí rere tàbí ìdàkejì. Àmọ́ nígbà tí agbára náà bá padà sọ́dọ̀ aráàlú lásìkò ìdìbò, àwọn aráàlú á tún gbọ̀jẹ̀gẹ́ láti jẹ́ káwọn olóṣèlú má jẹ́ kí wọ́n rí i lò bí àwọn ṣe fẹ́. Èyí làwọn aráàlú Ọ̀ṣun kò gbà. Wọ́n fi hàn pé àwọn mọ̀ pé agbára láti yan ẹni tí yóò di gómìnà ti wà lọ́wọ́ àwọn, àwọn sì ti ṣetán láti tẹ̀ka síbi tó wu àwọn àti bó ṣe wu àwọn ni.
Ọ̀rọ̀ pé à ń há ìrẹsì kò ràn án, híhá owó kò ká, agídí kò ṣe é, ìhàlẹ̀ kò wọlé, fífi ikú àti jàgídíjàgan dúnkookò mọ́ni kọ́, ọ̀rọ̀ ohun táwọn ń fẹ́ lọ́kàn àwọn ni. Àbí ta ní lè lérò pé pẹ̀lú oríṣiríṣiì ìpániláyà, ìdúnkookò mọ́ni, ìṣẹ̀rùbani àti ojú líle lágbárí títí kan ìpànìyàn tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tí ìbò fẹ́ẹ́ wáyé, pé èèyàn tó ju mílíọ̀nù 1 lọ yóò tún ṣì lórí láyà láti jáde dìbò láì bẹ̀rù? Ayé mà ti yí padà o, ayé mà ti dáa dé o. Kódà láwọn ibì kan tí ìdàrúdàpọ̀ ti kọ́kọ́ wáyé lówùúrọ̀ ọjọ́ ìdìbò náà, táwọn èèyàn sì sá lọ, bí eruku ìjà ọ̀hún ṣe ń rọlẹ̀ níṣẹ́ ni wọ́n tún rọ́ dé bìbà tí wọ́n jáde pé sẹ́ẹ̀ agbára àwọn ní ìbò àwọn, àwọn sì ṣetán láti lò ó ni. Ohun tó tún jọni lójú ni pé àwọn aráàlú kò dìbò kọrí sílé, wọ́n dúró títí tí wọ́n fi ka ìbò. Kódà nígbà tí wọ́n tún ń gbé ìbò lọ sí ibùdó tí INEC yóò ti ṣe ìṣirò gbogbo ẹ̀ kí wọ́n tóó kéde, àwọn ọ̀dọ́ náà tẹ̀lé ìbò débẹ̀ ni, wọn kò sì kúrò ní gbogbo ọ̀gànjọ́ òru náà títí tí ètò ọ̀hún fi parí láfẹ̀mọ́jú ọjọ́ kejì. Èyí ló fi jẹ́ pé níṣẹ́jú wọn làwọn gómìnà APC kan tí wọ́n ṣíyàn tí wọn ò dúró gbọbẹ̀ nígbà tí wọ́n ń gbúròó ibi tí èsì ìbò ń lọ fi sá kúrò nípìnlẹ̀ Ọ̀ṣun, táwọn aráàlú náà àtọkùnrin àtobìnrin sì ń pariwo olè olè lé wọn lórí bí wọ́n àwọn ọkọ̀ wọn dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ ti ń kọjá fìàfìàfìà lọ́gànjọ́ òru. Ohun míì tó tún dùn nínú ètò ìdìbò tó kọjá yìí ni pé ìpolongo ìbò yàtọ̀ sí ṣíṣe ẹ̀kẹ́ ìbú àti àwàdà. Nígbà tí Adémọ́lá ń tọ́ka sí iṣẹ́ tó ṣe tó sì ń pe àwọn aráàlú láti jẹ́rìí sí i, ohun tí ìbá dáa náà ni pé kí àwọn olùdíje yòókù máa tọ́ka sí iṣẹ́ táwọn náà ti ṣe, bí ò tiẹ̀ tó ti gómìnà, kódà bó tiẹ̀ jẹ́ ìwọ̀nba ibi tí agbára wọn mọ. Yorùbá sá ní èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tá à ń gbúròó ẹ̀ lọ. Mo ti ṣe èyí, ẹ̀yin náà ti rí i, ó jìnnà sí màá ṣe èyí, ẹ̀yin náà á rí i. Nígbà tí àwọn tí kò nífẹ̀ẹ́ rẹ̀ sì ń bú Adémọ́lá kò rí tiwọn ro, ohun tó ti ṣe ló ń tẹnu mọ́ ṣá. Èyí yàtọ̀ sí Aláàjà Ẹ̀rọ Àríkẹ́ tó ń lérí léka pé ẹgbẹ́ Accord ti wọlé níṣẹ́, Adeleke máa jábọ́ ni, kódà òun ti ń dín àkàrà ẹ̀. Ó yàtọ̀ sí ìlérí lórí ìlérí, nítorí aráàlú ti gbọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìlérí olóṣèlú, kò jẹ́ nǹkan tuntun, wọn ò sì fẹ́ kẹ́nikẹ́ni tún wáá fi ìrẹsì àti 20,000 kó àwọn lómi ọbẹ̀. Ibi tí ìdìbò náà padà yọrí sí ti jẹ́ ẹ̀kọ́ fún Ẹ̀rọ Àríkẹ́, ó jẹ́ ẹ̀kọ́ fún Sẹ́nẹ́tọ̀ Fádáhùnsí, ó jẹ́ ẹ̀kọ́ fún Àǹbọ̀ àti gómìnà Edo àti Gbóyèga Oyètọ́lá pé kò dáa kéèyàn gbẹ́ kòtò ọ̀tá rẹ̀ jìn, nítorí bá a bá lérò pé yóò kó sí i tó jẹ́ ẹlòmíì ló wáá kó sí i ńkọ́. Ó ti gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ fáwọn asọ̀rọ̀sọ̀bọ̀tò tí wọ́n sọ ìdíje òṣèlú di ogun àjàwẹ̀yìn bí oríkì àwọn akọni Ìwò. Ó tún jẹ́ ẹ̀kọ́ àríkọ́gbọ́n fáwọn àgbà kan àgbà kan bí ọmọọba Oyinlọ́lá Ọlágúnsọ̀yé tí wọn kò rántí pé orí àgbàrè sàn ju ojú àgbàrè lọ, nítorí ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn kò yẹ adìyẹ. Ohun tí APC ṣe fún Omiṣore tó kó bínú kúrò lẹ́yìn wọn kó sì fò làù póun ti bọ́ sẹ́yìn ẹlòmíì, àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ìpinnu tí àgbàlagbà bá ṣe àti ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu rẹ̀ ló máa fi hàn bóyá àwọn èèyàn yóò sì máa bọ̀wọ̀ fún un tí wọn yóò sì kà á sí aṣáájú rere, àbí wọn yóò mẹ́nu sí i tí wọn yóò sì dá síọ̀ rẹ̀. Ayé àtijọ́ sì làwọn olóṣèlú rí ọwọ́ àṣegbè fi gbáyà, kì í ṣòde òní. Àbùkù àti ẹ̀san ohun tí wọ́n bá ṣe, etí aṣọ wọn níbẹ̀ náà ló wà, kò jìnnà rárá. Ẹ̀kọ́ mi-ín tún ni pé mo láràlú lẹ́yìn ó ṣàgbà mo láwọn alágbára lẹ́yìn o, àti pé kò sí ẹni tí kò lè fìdí-rẹmi bó ti wù kó lágbára tó. Adeleke kan ṣoṣo pẹ̀lú àwọn aráàlú tó gba tiẹ̀, ó kojú àǹbọ̀ kan pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn gómìnà tó sì wà nípò àtàwọn tó ti ṣèjọba sẹ́yìn, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn aṣòfin àpapọ̀ àti ìpínlẹ̀, àwọn ọba àti ìjòyè, àwọn ọlọ́pàá àtàwọn olórí ẹ̀sìn.
Àwọn olóṣèlú àtàwọn aráàlú tí wọ́n fẹ́ tiẹ̀ náà, tó fi mọ́ agbára olórí oko ifá APC làbújá, Bọ́lá Tínúbù, àti gbogbo àwọn apàṣẹ fẹ́dírà, owó àná ọ̀nà tán àti ìrẹsì àjẹǹjẹ tán. Síbẹ̀, òkúta rondo inú kànnàkànnà Dáfídì ó pàpà fẹ̀yìn òmìrán Gòláyàtì balẹ̀ yakata. Ẹní bá létí, ó yẹ kó gbọ́. Ju gbogbo rẹ̀ lọ, ǹjẹ́ àwọn olóṣèlú wa máa ń gbọ́ ohun táráàlú ń sọ ṣá? Bí wọn ò bá kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé àmọ̀ràn àti ẹ̀tàn àwọn tó rọ̀gbà yí wọn ká tí wọ́n ń fi wọ́n lọ́kàn balẹ̀ ni wọ́n ń gbọ́, ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí í gbọ́ ohun táráàlú ń wí báyìí o. Bá a bá sì sọ pé aráàlú, kì í ṣe àwọn olówó ìlú àti bọ̀rọ̀kìnní ìlú là ń wí. Àwọn tí kò rí jájẹ, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn aláta, elépo, eléwédú, àwọn mẹkáníìkì, àwọn télọ̀, àwọn onírẹsì, àwọn ẹlẹ́rọ, onípọ̀nmọ́, alápatà, títí kan àwọn ṣalẹ̀ṣalẹ̀, àwọn sóbàtà àtàwọn oníṣẹ́ ọwọ́ gbogbo, àwọn mẹ̀kúnnù bó ṣe ò jẹ́ là ń sọ o, àwọn arúgbó, àwọn aláìlera, àwọn aláàbọ̀ ara tí wọ́n ń pè ní àkàndá ẹ̀dá, àtàwọn opó, àwọn adánìkàntọ́mọ. Ohun táwọn eléyìí bá sọ nípa olóṣèlú ó ṣe pàtàkì gan-an ju ohun táwọn sẹ́nẹ́tọ̀ àtàwọn party leaders bá ń sọ fún wọn lọ. Bí àwọn olóṣèlú bá sì ń gbọ́ ọ̀rọ̀ mẹ̀kúnnù, kí wọ́n má fetí palàbà ẹ̀, kí wọ́n má gbọ́ ní àgbọ́ngbọ́n tínú bíi ewúrẹ́, kí wọ́n ṣe nǹkan kan àti nǹkan tó yẹ, nǹkan àrítọ́ka sí nípa ẹ̀ ní. Ohun pàtàkì míì ni pé aráàlú ti gbọ́n sí i. Ká kó ìrẹsì 50 bíi ti ẹ̀rọ àríkẹ́, ká máa sọ pé ẹyọ kan ni wọ́n ní kí n há yín o, àmọ́ mo fún yín ní méjì, bíi tàwọn kan tí wọ́n há búrẹ́dì tí kò yó ọmọ ọdún 2 lẹ́kọ̀ọ́ lọ́jọ́sí, tí wọ́n sì ń pariwo pé àwọn ró ìlú lágbára. Aráàlú ti gbọ́ o. Ǹjẹ́ ẹ rí i pé ká fúnni lówó, ká fúnni nírẹsì, ká sì fèpè lé e, ká ṣèbúra kò ràn án báyìí? Kò lè ràn án, nítorí kódà bí olóṣèlú ná owó ara ẹ̀ láì tí ì dépò ìjọba, ọ̀pọ̀ aráàlú ló gbà pé owó ìlú náà ló ń ná. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ olóṣèlú tó ti wà nípò rí. Bó lọ yáwó ní báǹkì fi ṣòṣèlú, owó ìlú ló sì ń ná náà ni. Kò sì sí èpè tàbí ìbúra kan tó lè ja aráàlú láyà pẹ́ẹ́ láti dìbò wọn bó ṣe wù wọ́n. Èpè lákìrun àgbọ̀nrín ni o. Aráàlú á jẹ̀rẹsì àti búrẹ́dì, wọ́n á tún gba owó, wọ́n á sì ṣe ohun tó wù wọ́n. Kí aráàlú àtàwọn olóṣèlú máa rántí pé ọgbọ́n ọdún ní wèrè ẹ̀mí ni o. Bọ́mọ bá gbọ́ngbọ́n kúkú lẹ́rùn, ìyá ẹ̀ náà á gbọ́ngbọ́n sísin sípadò ni. Ọgbọ́n apọ́nkọ kéré kò sì tó tẹni tó tọ́ ẹ̀kọ́ wò tí ò rà. Ètò ìdìbò míì ló tún wọlé dé tán ní 2027 yìí. Ètò ìjọba democracy ti ń gbòòrò sí i, ìmọ̀ ẹ̀rọ sì ń ṣàǹfààní sí i. Kò tún sí ìkọ̀kọ̀ tàbí kọ́lọ́fín kan láyé íńtánẹ́ẹ̀tì yìí. Gbogbo ohun tí olóṣèlú àti aráàlú bá ṣe ni gbogbo ayé ń rí lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tí kinní ọ̀hún sì tún wá burú sí tàbí dára sí ni pé íńtánẹ́ẹ̀tì kì í gbàgbé. Gọ̀ǹbòrò ni yóò hú ọ̀rọ̀ tàbí ìwà tólóṣèlú kan ti hù tàbí àkọsílẹ̀ rẹ̀ jáde nígbàkúùgbà tí wọ́n bá pè fún un. Yóò tún fi fọ́tò àti fídíò ìgbà náà tì í lẹ́sẹ̀, yóò sì tọ́ka gbogbo àkọọ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀. Àbí kò wá tán bí? Torí ẹ̀ ló fi jẹ́ pé ìdìbò gómìnà Ọ̀ṣun yìí, ẹ̀kọ́ àríkọ́gbọ́n àti àwòkọ́ṣe ńlá gbáà ni o. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.